Ọmọ Yorùbá, ẹ wá gbọ́ ìjà fàmí-ń-fà-ẹ́ tó lọ láàrin àwọn àgbà méjì tó jẹ́ media àwa Yorùbá Nation. Tó mo kí yìí onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Awuyewuye kan lọ lọ́wọ́lọ́wọ́ lábẹ́lẹ̀ sí ni láàrin àwọn àgbà méjì tó jẹ́ ajìjàgbara fún orílẹ̀-èdè Yorùbá Nation. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, ẹjọ́ ìjẹta rẹ ni ká má mọ̀ dá. Awuyewuye yìí ó lọ láàrin media tí a mọ̀ sí Àkàlàmàgbò àti media tí a mọ̀ sí Àṣàkẹ́ TV. Ṣẹ́rí, gẹ́gẹ́ bí ìwádìí ohun tó ń lọ, gẹ́gẹ́ bí ìwádìí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn méjèèjì, kojú ìjà wípé Àṣàkẹ́, èyí tó jẹ́ ọmọbìnrin rẹ̀, ó post fídíò ibi tí ó ti ń jó, tó dẹ̀ jẹ́ pé òun fi ń dúpẹ́ fún Ọlọ́run ni pé bí Ọlọ́run tún ṣe dá òun. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé lọ́gán ni Àkàlàmàgbò máa rí i, ó ní láti máa sọ fún wípé kò mọ bó ṣe rí, pé ṣó yẹ kí irú ẹ̀ máa jó, pé ṣé ó worth kó máa jó ní ojú kámẹ́rà. Ìbéèrè mi ni pé ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kéèyàn wá? Kò ṣe pé ó wà ní kò jẹ́ fídíò ní fídíò wèrè o, ó ṣe fídíò ní bó ṣe wáyé, ó neat, ó múra dáadáa. Òun náà lẹ́rìí, ẹ wo, ó ṣe fídíò ní bó ṣe wáyé kí ọmọbìnrin dúró dáadáa, ó sì ń appreciate ara ẹ̀ sí Ọlọ́run. Ṣùgbọ́n to my surprise, ibi tó yẹ kéèyàn ti bá ọgbọ́n, téèyàn bá bá àgọ́ ńbẹ̀, ó máa ń dùn yàn, ah, ó máa ń dùn yàn gidi gan gan. Ṣẹ́rí bàbá Àkàlàmàgbò, ẹjọ́ ìjẹta rẹ ni ká má mọ̀ dá. Ọmọ Yorùbá, ẹ gbọ́.
Ọmọdé, jẹ́ kó rí ẹ pé. Àṣàkẹ́, jẹ́ kó rí ẹ pé fa. Can't you look yourself? Ó mọ̀ pé ò dáa rárá ni. Ṣé o mọ̀ ni? Ó mọ̀ pé ò tiẹ̀ ṣe ń wò àtọ̀. Ọlọ́run ló dá ẹ, Olódùmarè kó dáríjì mí. Ṣùgbọ́n you need to look yourself before you come out and begin to dance. Ò ń jó níwájú kámẹ́rà, ò ń jó níwájú kámẹ́rà. Ṣé o fẹ́ fi kú wé oorun ni? Èmi mo níṣẹ́ tí mò ń ṣe, mò ń ṣiṣẹ́, ó dẹ̀ mọ̀ mi ò depend on YouTube. Most of the time máa wà lẹ́nu iṣẹ́, máa tẹ̀ máa wà. Any breaking news, máa rí i pé wàá ti bọ́ síta, wàá ti máa ṣètò. Ìwọ lè má níṣẹ́ tó ń ṣe, èmi níṣẹ́ tí mò ń ṣe. Mi ò ní ráyè ṣe program for 5 days. Ọmọ tí wọ́n bí ní ìfojú mi. Ọmọdé, jẹ́ kó rí ẹ pé. Àṣàkẹ́, jẹ́ kó rí ẹ pé fa. Torí pé àjọ ń ṣe ẹ, àjọ ń jọ ń sọ̀rọ̀. Ṣé tá a bá wá ríra wa sójú ànímojú ẹgbẹ́ ara wa ni? Ok, ó ń sọ̀rọ̀ lórí social media ń sì torí pé a lè ríra wa. Ṣé tí má dúró síwájú ẹ̀, wàá lè má mi wọ́gán mọ̀? Wàá wá dúró síwájú mi, níwájú mi wàá máa sọ̀rọ̀, wàá láìlẹ̀ á gbé ẹ̀mí ni. Wàá dúró síwájú mi, wàá máa halẹ̀ mọ́ mi. Before you come out and sing and tó ń ju orin òwe síyàn, can't you look yourself? Ó mọ̀ pé ò dáa rárá ni. Ṣé o mọ̀ ni? Ṣé bọ́rọ̀ ló fẹ́ gbọ́? Ó mọ̀ pé ò tiẹ̀ ṣe ń wò àtọ̀. Ọlọ́run ló dá ẹ̀, Olódùmarè kó dáríjì mí. Ṣùgbọ́n you need to look yourself before you come out and begin to dance. Ò ń jó níwájú kámẹ́rà. Ṣé o fẹ́ fi kú wé oorun ni? Ò ń jó níwájú kámẹ́rà. Jẹ́ kó rí ẹ pé. Àṣàkẹ́, jẹ́ kó rí ẹ pé. Ọmọdé, jẹ́ kó rí ẹ pé. Àṣàkẹ́, jẹ́ kó rí ẹ pé fa. Can't you look yourself? Ó mọ̀ pé ò dáa rárá ni. Ṣé o mọ̀ ni? Ó mọ̀ pé ò tiẹ̀ ṣe ń wò àtọ̀. Ọlọ́run ló dá ẹ, Olódùmarè kó dáríjì mí. Ṣùgbọ́n you need to look.
Òun náà lẹ ti gbọ́ yẹn o, ọmọ Yorùbá. Ṣé ẹ ti di báyìí létí pé èèyàn wà ní ojú kámẹ́rà, ó ń jó lórí ìkànnì ẹ̀ ni o? Ṣàdédé ni adédé rí wípé Àṣàkẹ́ yìí, wọ́n mú péèjì arábìnrin yẹn, YouTube channel, wọ́n mú wálẹ̀ látàrí wípé ìlara, ìlara tó bá yá adé ń ṣẹ́rí. Nǹkan kan tí ó wà nínú gbogbo, kàbí ká sọ pé tí ó wà lára àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan ni pé wọn ò kí ń fẹ́ rí i pé inú ẹlòmíràn dùn. Ìlara bíi kí wọ́n bà tẹlòmíràn jẹ́, òun ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ ní parọ́, kinní náà ṣì ń wà lára àwọn àgbààgbà wa tó jẹ́ pé ibi tẹ bá expect pé kẹ́ ẹ ti bá irú kinní báyìí, tẹ bá wá bá àgọ́ ńbẹ̀, ó máa ń dùn ni. Ṣẹ́rí bàbá Àkàlàmàgbò, ẹjọ́ ìjẹta rẹ̀ ní ká má mọ̀ dá. Àgbàlagbà ni mo pè yín náà, ṣùgbọ́n mi ò expect pé ó jẹ́ kágbàlagbà yín náà kó tún máa ṣe láńgbáláńgbá, nítorí wípé gẹ́gẹ́ bí ìwádìí wa tí a ṣe ni pé wọ́n mú péèjì Àṣàkẹ́ yẹn, wọ́n mú, wọ́n drop, wọ́n mú wálẹ̀, wọ́n report péèjì yẹn láì wo iye àwọn àǹfààní tí péèjì yẹn ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn, láì wo nǹkan tí Page yẹn ń solve nínú problem ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn, nítorí ohun tí ò yé àwọn èèyàn nìyẹn. Bẹ́ẹ̀ Àkàlàmọ̀gbò wá ní láti máa bù láì ṣe pé ẹni náà lálébù lára. Bàbá, ẹ̀yin náà, ká má parọ́, kò sí ẹni tó pé tán. Adẹ̀tìmọ́rú yín, irú yín tó ti jẹ́ pé ẹ ti lè ń bú obìnrin, tẹ́ ẹ̀ lè bọ̀wọ̀ fún obìnrin, á jẹ́ pé bá a bá wò dáadáa, àfàìmọ̀ kó má jẹ́ obìnrin náà ló mọ control lé yín gan. Mi ò rò pé ẹ̀yin gan lágbára láti control lé yín, nítorí ńgbà tẹ́ ẹ̀ ti lè bọ̀wọ̀ fún obìnrin, kí ni problem yín? Èèyàn ń jó lórí ìkànnì ẹ̀, báwo ló ṣe affect page tiyín? Ẹ wá bá débi pé ẹ̀ ń lọ fi ṣe live. Àgbàlagbà la pè yín náà. Ẹ wá bá débi wípé ẹ̀ ń ṣe live, ẹ ní láti máa sọ̀rọ̀ sí i. Bẹ́ẹ̀ tẹ́ ẹ tún wá wò ó, àìmọye àǹfààní, àìmọye àǹfààní tí bàbá yìí ti rí lára arábìnrin Àṣàkẹ́ yìí through ìrànlọ́wọ́, through ìkọ́ni wọn. Àìmọye nǹkan tó jẹ́ pé Àkàlàmọ̀gbò ti rí bí àǹfààní, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun ló ń kọ́ Àkàlàmàgbò. Ọ̀rọ̀ yẹn wá dàbí ẹni tí a kọ́, ẹni tá a gbẹ́ lẹ́yìn tó wá ń fi eyín yàn tó fi ń gé ni jẹ. Òun lọ̀rọ̀ Àkàlàmàgbò jẹ́. Bàbá, bẹ́ẹ̀ ṣe wà ní Spain, mo ṣe bí pé àgbà tiyín ó máa ń tolé ni. Àṣé kò ń ṣe gbogbo àgbàlagbà lórí ẹ̀ pé tó ń tolé. Ah, no, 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 no. Àwọn àgbà míì wà, wọn ò deserve àti dàgbà rárá rárá rárá. Wọn ò deserve àti dàgbà, nítorí tó bá dàgbà, irú nǹkan tákàlàmàgbò ń ṣe, irú ẹ̀ ló máa padà ń di àgbàyà, ló máa padà ń di. No, ṣẹ́rí bàbá, mi ò sọ̀rọ̀ sí yín o. Mò ń gbìyànjú láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tí a bá sọ wípé ibi tá a yẹ ká bá ọgbọ́n, tá a bá bá gọ̀ǹbẹ̀, ó máa ń dunni gan. Ẹ ti dàgbà jù báyìí lọ, Àkàlàmàgbò. Àá, kò ń ṣe ọdún kan, kò ń ṣe ọdún 2 lẹ ti wà nínú media yìí. Tó bá yá, àwa kóra wa síta, à ń ṣe Yorùbá Nation, à ń jàjà òmìnira. Ẹ jọ, ṣé níbi tó jẹ́ pé a ti ń ṣe lára ara wa, tí òmìnira ọ̀hún gan bá dé, báwo la ṣe ní fi ìwà wèrè yìí túká? Níbi tó jẹ́ wípé a nífẹ̀ẹ́ ara wa dénú, eléyìí tí ń ṣẹ̀tanú eléyìí, kí ló dé? Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ dẹ̀ bá débi pé ẹ report page. Nígbà tẹ́ máa sọ ẹni ẹ ó jókòó ti YouTube, ẹ má jẹ́ àtọ̀ yín. Ṣe bó ìrí kan jókòó tì, ó rí kan jókòó sí ẹ pé gẹ́gẹ́ bí obìnrin, kò ṣe pé gbégbá ṣe, kò ṣe pé gbégbá nàbí o. Ẹ̀ẹ́dẹ̀ ká níka wípé bóyá ó ń ṣe káàkiri àbí ẹ̀ka níbi tó ti ń ṣe ṣìnà, ìdí ọrọ̀ ajé náà ló ń ṣe. Nígbà tẹ́ máa sọ̀rọ̀ sí ẹni ẹ, any news tó bá kọ́kọ́ jáde, òun ló máa ń kọ́kọ́ gbé jáde. Ìgbà tí ò ní ṣe ọ̀rọ̀ yẹn, ó mú owú jáde ni, because news anybody ló lè gbé jáde. Ó lè ṣe kí wọ́n gan, ó lè jẹ́wọ́ ló máa kọ́kọ́ gbé jáde. Ìyẹn ò ń ṣàrùn. Òun wá tún wá ń sọ ní sọ wípé ẹ kò níṣẹ́ ni, kò níṣẹ́ kíní kan ni. Bí ò ṣe níṣẹ́ yẹn, àwọn fans ẹ̀ wọn ò lè fi ṣeré. Ẹ wá di ohun tó jẹ́ pé àwọn fans wọ́n máa fi yín jèrè ọ̀rọ̀. Ok, ẹ já fi ẹ ṣe àpẹẹrẹ àwọn Ìgbò gan tá à ń complain, wọ́n á máa rí pé orí àgbàlagbà àgbàlagbà bíi tí orí tó bá máa sẹ́lẹ̀ wá ní à bóyá ó ti kọnu sí rí ni. Wàrà ẹ̀ẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ìwà ìbàjẹ́ ọwọ́ yín gan kò lè jẹ́ kẹ́ free. Àkàlàmàgbò, ẹja sòótọ́ fúnra wa, ẹ ti dàgbà ju gbogbo level yìí lọ. Ìbá dára kẹ́ ẹ jọ ṣàtúnṣe, ó sàn ju kẹ́ ẹ máa máa tahùn síra yín lọ ní orí ayélujára wọn. Ẹ wá bá débi wípé ẹ tún ṣe live fọmọbìnrin. Àhà, ẹ àhà, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ má jà parọ́ tán ra wa, ó pọ̀. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ara tó ń ṣẹlẹ̀ rèé o lání ká mú wá sétí ìgbọ́n yín. Ẹ dákun, bàbá Olóyè Sunday Igboho, ẹ dákun, ẹ bá wa wà, ẹ ṣàtúnṣe sí i, nítorí àwọn àgbààgbà tí a wò pé gẹ́gẹ́ bí ẹni iwájú tó wá jẹ́ pé àwọn ọmọ kéékèèké míì ó wá ń lọ́pọlọ jù wọ́n lọ. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀, ẹ sì máa bẹ̀rẹ̀ wò. Ẹni bá láò ní dé ńkọ́, ó máa láàní dé bá la fi ń kí yín pé ó.